Ẹnu iṣẹ́ la wà, ẹ ṣáà mọ̀. Ṣiṣẹ́ ṣiṣẹ́ gbàgbé iṣẹ́. Kọ́lọ́run ọba Elédùmarè kó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Message tí mo fẹ́ ṣe láàárọ̀ yìí, gbogbo ọmọ Ìbàdàn nílùú Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá, ìlú Òjó, oníṣòkòtò kẹ̀ǹbẹ̀ lójú ogun. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tọ́lọ́run kólé ayé lé lọ́wọ́. Mo ṣe ẹ̀là bọ́rú ẹ̀là bọyè fún oníṣẹ̀ṣe àgbáyé. Gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn, Ìbàdàn májàmájà tó fi ń kára wájú lẹ́rú, ìlú Òjó, ìlú Ògúnmọ́lá. Mo dẹ̀ kí gómìnà wa ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé, mo kí Oríyọmí Hamzat, mo kí àwọn tí kíkí mi yẹ. Ìkan tí mo fi ń pe gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn, because this one will be number one in the history of Ibadan. Sí capital state of Oyo State ni, yeah, I think I'm right. So wọ́n mú wọ́n wá nà yín mọ́lé nílùú Ìbàdàn, wọ́n kàn yín lábùkù, wọ́n jẹ́ ó yé gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi pé ìlú Ìbàdàn kò jẹ́ nǹkan kan nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ á wá a mọ̀ pé ìlú Ìbàdàn jẹ́ nǹkan tó bá sì ń ka ìlú tó gba ilẹ̀ Yorùbá lẹ̀ ní Nàìjíríà lénìí, nínú ìtàn wọ́n rí alágbára tó níye tó lóǹkà, wọ́n rí wọn dárúkọ nílùú Ìbàdàn. Yọ wá yà wá lẹ́nu pé wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi kẹ̀yìn wa síra wa, wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi dàrin wa rú. Ẹ wo ìyà tán fi ń jẹ Ta lọ́lọ́run nílùú Ìlọrin. Ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ wá dákẹ́ nítorí ẹ̀sìn. Wọ́n ń ròyìn Ọlọ́run fún yín, àwọn tẹ́ pé wọ́n dẹ̀ mọ sọ̀rọ̀ Ọlọ́run bí pé wọ́n jọ ń ṣe mítìnì àtọ́lọ́run ni. Ta ló rán yín iṣẹ́? Ta ló gbéṣẹ́ rán yín? Ẹ wo bẹ́ẹ̀ sì fìyà jẹ aláìṣẹ̀. Ẹ wo ohun tẹ́ sọ Ta lọ́lọ́run dà. Ọlọ́run bí ẹnì kọ̀ọ̀kan yín. Ọlọ́run Elédùmarè á bí ẹnì kọ̀ọ̀kan, á dá oníkálukú lẹ́san tó bá yẹ. Ní Nàìjíríà lénìí, every day làwọn èèyàn ń commit suicide, every day by day. Ta lọ́lọ́run wá sọ̀rọ̀, ẹ sọ pé defamation of character, ẹ wá gbé sátìmọ́lé. Mo wá ń béèrè lọ́wọ́ yìí pé nínú constitution Nàìjíríà, téèyàn bá sọ, téèyàn bá báyàn jẹ́, torí túmọ̀ defamation of character nìyẹn, ìbàjẹ́ ènìyàn. Kí ni òfin Nàìjíríà, kí ni ẹjọ́ tọ́lọ́run tí òfin Nàìjíríà dá ẹni yẹn? How many months of prison ni law Nàìjíríà dá ẹni yẹn? How many months ní Ta lọ́lọ́run ti ń lò lọ ní prison? Ẹ̀yin ọ̀mọ̀wé ayé, ẹ̀yin professor ayé, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin lẹni message yìí. Ẹ wá keep ẹ̀ síbẹ̀ yẹn, ẹ lọ jù ú sí ẹ̀wọ̀n tó jẹ́ pé bóyá àwọn criminal person bí àwọn terrorists, àwọn ló yẹ kán wà nínú ẹ̀wọ̀n tẹ́ lọ jù Ta lọ́lọ́run sí. Ẹ wá ń fìyà jẹ. Eléyìí ò dáa o. It's a big embarrassment fún gbogbo ọmọ Ìbàdàn lólúyọ̀lé pé wọ́n mú ọmọ yín bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe. Governor wa quiet, Oríyọmí Hamzat ẹ quiet, ẹ sì bí kálẹ̀ yẹn ọ̀gbọ́n kankan, ẹ sọ̀rọ̀. Ẹ̀yin bàbá wa náà quiet, ẹ̀yin ọba wa ẹ quiet. Wọ́n wá nà ọmọ yín mọ́lé, wọ́n wá fìyà tí ò lẹ́tọ̀ọ́, wọ́n fi ń jẹ ọmọ yín. Gbogbo yín wá dákẹ́, ẹ sì bí kálẹ̀ yẹn ọ̀gbọ́n. Wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi brainwash gbogbo wa, wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi da ìrìn àjò wa rú. Àwa máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. I, Àkànbí Ọlọ́ba, aka Admin Talọ́lọ́run, I have nobody to beg. I have nobody to beg. Agbára tẹ bá ní, gbogbo gbìyànjú tẹ bá lè sà láti fi arrest èmi náà, ẹ máa try rẹ̀ láti jọjọ ti bẹ̀rẹ̀ sí ní try rẹ̀ di òní àárọ̀. Save us. I have nobody to beg, but because ẹ deserve ẹ̀bẹ̀, èèyàn bí ní èèyàn Satan tẹ máa ń pè, tẹ máa ń sọ pé Satan, Satan, ẹ̀yin lẹ́ ń jẹ́ bẹ́ẹ̀. Kí ni Ta lọ́lọ́run ṣe fún yín? Àwọn tó pààyàn nílẹ̀ Haúsá, tó ń fi gẹ́ẹ̀kan ọmọ Yorùbá kan tó ń fi jóná lórí pé ó comment lórí group tó wà, àwọn dàlẹ́nì. Àwọn tó pa bọ̀bọ́ tó ń ta ẹran ní Kánò tó ń fi jóná, ẹ̀wọ̀n owó náà wà lẹ́ni yìí. Àwọn tó gba ẹ̀mí èèyàn nìyẹn, ẹ ti fi wọ́n lẹ̀. Ta lọ́lọ́run tó sọ̀rọ̀ lásán yẹn, wọ́n á fi ìyà jẹ. Ẹ̀hún tẹ́ sọ Ta lọ́lọ́run dààmú wa lọ́wọ́. Ọlọ́run ọbẹ̀ lọ́jọ́ ní yìí, Tẹ́yìn bá da ẹjọ́ tiyín tán, Ọlọ́run Ọba eléjò ni á tún tú ẹjọ́ yẹn dá. Òun kálukú, wọ́n tó ṣe dáadáa wàá gbẹ̀san, wọ́n tó dẹ̀ ṣe aburú náà wàá gba ẹ̀san rẹ̀. Àwọn ò ní much láti sọ. Àwa dákẹ́, à ń wò yín. Ẹ mọ̀ bá anybody lórúkọ jẹ́. Ẹ ń polo Ọlọ́run Ọba tẹ́nìkankan ò rí rí. Ẹ ń polo rẹ̀ fún wa. Ẹ ń fi àlùjọ́nà àti iná dẹ́rù bà wá. Ìlú la wà yìí, ìlú la wà yìí. Wọ́n ń gbèrò báwo nílùú àwọn ṣe tẹ̀síwájú ni. Àwa ń fi religion àfi ń kóra wa lẹ́rù, àfi ń bà lámọ̀rí wa jẹ́. Àní kókó kankan nínú ayé. Ẹ wá ń fìyà jẹ aláìṣẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn lé Olúyọ̀lé, ẹ wá quiet in the name of religion. Ẹ jí ká ronú náà, ẹ jí ká ronú. Tá a bá mọ ibi tá à ń lọ, àmọ́ ibi tá a máa padà sí náà. Àwa náà ní nǹkan mèremère tí gbogbo àgbáyé lè máa bá wa wò. Kí ni support ta fún? Kí ni tẹ̀síwájú tó bá wa lágbàtà tá a ti ń ṣẹ̀sìn, tá a ti ń ṣẹrú ẹ́, tá a ti ń ṣẹrú? A sọ̀rọ̀ ní last time, Abibu Lágbàjì olóhùn ọ̀rẹ́ lọ́yẹ̀ òun ṣẹ́. Èmi ò kí ẹ ọmọ òyìn fún kankan o, because nǹkan tẹ́ ti bàjẹ́, ẹ lè tún ṣe mọ́. Nǹkan tẹ́ ti bàjẹ́, ẹ lè tún ṣe. Kò sí yín nǹkan tí mo fẹ́ yàn. Gbogbo yín kankan náà níyìn. You guys are all the same. Yọ òṣùká wèrè tó di sórí yẹn, yọ jùnà, yọ òṣùká yẹn jùnà. Kẹ́yìn náà jọmọ ènìyàn, kẹ́ ẹ ronú gẹ́gẹ́ bí ọmọ ènìyàn, kẹ́ ẹ ronú gẹ́gẹ́ bí ọmọ ènìyàn. Gbogbo òṣì tẹ́ ń ṣe yẹn kò ó fà yẹn everything, anything kò ó fà yẹn everything. Àwa kò dákẹ́, a quiet, à ń wò yín. Àrà tó bá wù yín kẹ́ dá. Àìmọye many thousands of people tí wọ́n ń commit society ní Nàìjíríà every day, tíjọba Nàìjíríà orí kankan ṣe sí, tó ń commit defamation of character every day in Nigeria, nobody arrested. Nílùú ìlú yìí, mo ò lè sọ fún yàn pé máa pa, gbólóhùn pé máa pa lásán mi tó bẹ̀ láti sọ fún yàn. Every day wọ́n sọ pé àwọn para wọn Nàìjíríà. Ṣe ẹ sí lọ arrest gbogbo àwọn yẹn náà? Ẹ arrest Ta Ọlọ́run lórí pé sọ̀rọ̀. Àwọn tó sọ̀rọ̀ títa Ọlọ́run back, ẹ ti fi wọ́n lẹ̀. Ẹ wá ń wá wíjàre lórí media. Ẹ sọ̀rọ̀ ayín dolè ọ̀lẹ aláìfẹ́ kankan ṣe. Síbi Nàìjíríà máa ti tẹ̀síwájú nìyẹn. Àwọn ọmọ tá à ń bí yìí, kí wọ́n fẹ́ dé bá lọ́wọ́ wa? Gbogbo ẹ̀yin Àlìfúlání, Àbíbùlágbàjì, sí tẹ́yìn náà fẹ́ fi láwọn ọmọ yín lọ́wọ́ nìyẹn? Sí future ten plan kalẹ̀ fáwọn ọmọ yín nìyẹn? Ọjọ́ iwájú rere ten plan kalẹ̀ fáwọn ọmọ yín nìyẹn, tí gbogbo yín ò lè dá ronú? Ẹ wá fẹ́ kóran Yorùbá lẹ́rú. Pé ò blame yín ṣá. Bí àwọn bàbá wa, àwọn ọba wa, àwọn olórí wa tẹ́ ti fi religion báyé wọn jẹ́, mi ìrírú ìlú ọ̀hún lágbàáyé kíjọba ìlú kọ́ mọ kówó fáwọn èèyàn kan mọ fi lọ fi worship òòṣà kan nílùú kan. Ìlú tiwa dẹ̀ ń bàjẹ́, ìlú tí wọ́n ń tẹ̀síwájú. Free Ta lọ́lọ́run, ẹ free Ta lọ́lọ́run. Kó Ta lọ́lọ́run ò ṣe kankan fún yín. Ta lọ́lọ́run didn't do anything for you. Tẹ́ bá sọ pé defamation of character ní Ta lọ́lọ́run ṣe, ẹ lọ àwọn kan tó ti commit ẹ lẹ́yìn ní báyìí sìn, ẹ lọ arrest àwọn náà, ẹ lọ nu gáràjì. Ọ̀rọ̀ kò bá kùn gbé ọ̀rọ̀ tí wọ́n ń sọ síra wọn Nàìjíríà everyday, mélòó wọn lẹ ti arrest? Bẹ́ẹ̀ torí pé Ta lọ́lọ́run ó ń wá ẹ̀sìn àwọn ọmọ Yorùbá pé ká kúrò lóko ẹrú. Tẹnitẹni tàkísà tàtàn, a lè mọ kékeré bàbá oní bàbá ká fà àwọn bàbá tiwa lẹ̀. Enough is enough, enough is enough. Tá lọ bá dẹ̀ lọ, àbọ̀ ń bọ̀. Gbogbo ìyà tẹ́ fi jẹ Ta Lọ́lọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ní tẹ́ lọ́wọ́ níbi ìyà tí ń jẹ Ta lọ́lọ́run lọ́wọ́ yìí, tí ẹ̀yin náà jẹ ìyà ní àwọn àrọ́mọdọ́mọ yín jẹ lágbára Elédùmarè, lágbára àwọn tọ́lọ́run kólé ayé lọ́wọ́, lọ́gbára àwọn ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágogo dẹ, lọ́gbára sọláyé òsàlọ́run, lọ́gbára ìkúnlá bẹ́ẹ̀. Gbogbo ìyà tẹ́ fi jẹ Ta lọ́lọ́run, ẹ̀yin náà jẹ, àwọn àrọ́mọdọ́mọ yín jẹ ìyà yẹn, ẹ̀ dẹ̀ parẹ́ nínú ìtàn Yorùbá ní agbára Elédùmarè. Free Ta lọ́lọ́run now,